Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ. Kíkí ìtajọ máa kíra wá níjọ́ gbéra lè kí á mọ̀ tá máa kíra wá níbi bíríìjì àsìrọ́ọ̀tì nígbà tí Muhammadu bá fi wá sílẹ̀ tó bá jápa. Tèmi àti ìwà mọ ohun tó kàn wọ́n, tá bẹ̀rẹ̀ sí ké, tá bẹ̀rẹ̀ sí tira wa, tá bẹ̀rẹ̀ sí pariwo, tí Allah wá ní káwọn màlẹ́kà bẹ̀rẹ̀ sí yọkùn wọn, kán bẹ̀rẹ̀ sí lù wá. Àwọn tó máa já sí iná máa já sí iná, àwọn tó máa já sí iná àlùjánnà máa já sí àlùjánnà, àwọn tó máa kọ́ sára ẹ̀gún wọ́n máa kọ́ sára ẹ̀gún. Kíkí tájú máa kíra wá ń jọ yín gbà. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Àwọn la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè, a máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ. Ìrun Jímọ̀ la fẹ́ kí lẹ́nìí gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe máa ń ṣe. Àmọ́ Jímọ̀ táwa máa kí ń bí báyìí, èdè káàárọ̀ òjíire la máa fi kí. Àti béèrè lọ́wọ́ àwọn ẹgbẹ̀rún kan àáfàá akéwútọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò wípé èyí ṣe ìbá sọ pé Allah yìí, òun náà ni Ọlọ́run ọba, òun náà ni Òbángídì, òun náà ni Ṣínéke, ẹ̀dẹ̀ ní gbogbo èdè ló gbọ́. Èyí ṣe tí wọ́n pé tá a bá fẹ́ bá Allah wa sọ̀rọ̀, tá a bá fẹ́ kí káàárọ̀, káàsán, kálẹ́, èdè Lárúbáwá la fi gbọ́dọ̀ máa kí. Báwo ló ṣe wá rí báyìí? Wọ́n ní rárá pé a gbọ́dọ̀ fèdè míì kí o yàtọ̀ sí èdè Lárúbáwá, nítorí pé kí ni o, èdè Lárúbáwá nìkan ní Allah like. Tó bá dẹ̀ díjọ́ gbé dalẹ̀ kí á mọ̀, èdè Lárúbáwá ní kí ni o, wọ́n ní gbogbo àgbáyé máa sọ, àti Chinese o, àti Indians o, àti Americans o, wọ́n ní Lárúbáwá ni. Báwo ló ṣe máa di pé ọ̀run láti máa lọ sọ Lárúbáwá? Pé kí ló dé? Ṣé Allah tó dá gbogbo èèyàn, tó mọ gbogbo nǹkan, tó mọ oyún ìgbínú karahun, tó wá dá èèyàn ní ẹ̀yàmẹ̀yà, àwọ̀sáwọ̀, pé ṣé kò mọ ohun tó ń ṣe ni? Wọ́n ní ẹ ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ máa jẹ́ orúkọ mùsùlùmí látàyé, tó tá bá dọ̀run àwa ní wà nameless, torí ìwọ tó o bá jẹ́ orúkọ Arabic, tó o bá dọ̀run, kò sí bí Allah ṣe fẹ́ pè ẹ́. Á kàn máa ní wòós ìwọ ń tiẹ̀. Wọ́n ní wọ́n ṣe máa pè yín ní aláyé, wọ́n ní wọ́n ṣe máa pè yín nìyẹn. So ìdí nìyẹn tẹ́ fi gbọ́dọ̀ gbọ́ Arabic látàyé, so kẹ́ lè mọ̀ pé nítorí pé Arabic la máa sọ lọ́run, so kẹ́ lè máa prepare ọ̀run lẹ̀ látàyé. So èyí tí wọ́n wá máa ń kà fún wa ní Arabic tá a máa ń ṣe àmì sí, tí wọ́n máa sọ fún wa pé ká mówó wá, wọ́n máa fohùn dúdú kà, òun la wá fẹ́ kà ní Yorùbá. Lórí àá ṣe útúbà náà lẹ́nìí, àá ka àyá Al-Qur'an, àá dẹ̀ tú lédè káàárọ̀ òjíire, àá kírun náà pẹ̀lú àyá Al-Qur'an, àá dẹ̀ tú lédè káàárọ̀ òjíire, kí ẹ̀yin tẹ́ ń ṣàmì tẹ́ máa lọ jẹ gbèsè nítorí pé ọmọ yín fẹ́ ṣe wàlímọ̀, tẹ́ máa lọ jẹ gbèsè nítorí pé ẹ fẹ́ raṣọ mòlúdì, tẹ́ máa lọ jẹ gbèsè nítorí pé ẹ fẹ́ paléyá, tẹ́ máa lọ jẹ gbèsè gbààwẹ̀. Àwa fẹ́ ka owó kìíní yẹn fún yín kó lè yé yín, kẹ́ lè wá wò pé à ṣé bó ṣe jẹ́ leléyìí ni àbí báwo. Níta wá kà ń bí ìyàwó kì í mú òun lómù o. Alukurani là máa ń kà nǹkan náà, àá dẹ̀ tú gẹ́gẹ́ bó ṣe wà nú ẹ̀. Àdìsí náà àá dẹ̀ tú gẹ́gẹ́ bó ṣe wà nú ẹ̀. Ìyàtọ̀ tàwa ni pé àwo ò mọ̀ nípa pé kán tú nǹkan ká ṣe máa sọ pé ẹ ó ní sábàbù nùsù, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ̀rún kan ṣe máa ń ṣe. Tẹ́ ẹ bá ti tú àyà gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ tú, wọn ó máa sọ fún pé ẹ tú dáadáa, pé ìmọ̀ alukurani o, ẹ gbọ́dọ̀ lọ kọ́ kẹ́ tó mọ̀ pé ẹ̀ẹ̀kan lè máa ka kùránì kẹ́ dẹ̀ máa tú. Àwa ti wá lọ lé kéwú, àti wá graduate wa, àti gba ṣàádà wa, ìpè káwa máa àwa wò pé ká máa tú kùránì fún wa lédè tiwa, so ẹ̀sìn yẹn á lè yé wa dáadáa. So lọ́wọ́ ìbáyìí ṣe àkọ́kọ́ lọ sínú útúbà, ṣe mọ̀ gẹ́gẹ́ bí ìṣà wa mùsùlùmí, tó bá dijọ́ Jímọ̀, wọ́n kọ́kọ́ ṣe útúbà. Lẹ́yìn útúbà lọ́wọ́ wá kírun sọ̀látùl jumu'ah, tó yẹ pé ìrun Jímọ̀, ó tilẹ̀ jẹ́ pé nọ́fìlà ni, but ìrun Jímọ̀ là ń pè. So ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe útúbà náà. So ẹ máa gbáradì o. Ẹ ti wọ jàlámíà yín, ẹ ti wọ àbáyà yín, ẹ ti lù jáàbù yín sí, ẹ ti jókòó dáadáa, ẹ ti sọra yín ní sáfúsáfú, ẹ ti jókòó sẹ́gbẹ̀ẹ́ ara yín. Ẹ gbé fóònù yín sí silent o. Ọmọ tó bá ń ké ń bẹ̀ yẹn ní ẹ̀rọ ọmọ yín lẹ́kún, ẹ mú tọ́mtọ́m láwọn ọmọ yín lọ́wọ́, káwọn ọmọ yín jókòó sójú kan, kán máa fariwo disturb wa ní mọ́ṣáláṣí lẹ́nìí, ká lè farabalẹ̀ enjoy program yìí. Èmi, ìwọ, gbogbo wa, gbogbo ọmọ Yorùbá pátá ló lẹ́tọ̀ yìí, gbogbo ọmọ káàárọ̀ òjíire ló lẹ́tọ̀ yìí, gbogbo ọmọlúwàbí àtàtà ló lẹ́tọ̀ yìí. O ò bá jẹ́ ìmọ̀le tára ń ta tó ń ṣe oríṣiríṣi èpè, tó ń wò mí bí kí n kú, bí kí n kú, èmi ò ní kú, ìwọ náà dẹ̀ ní kú. Kó kàn agídí tó ń ṣe yẹn, kó kàn lájú, kó mọ̀ pé ọ̀rọ̀ agídí kọ́. Islam àti Muhammadu ló kọ́ yín pé tẹ́ bá ti rí òótọ́ ọ̀rọ̀, kẹ́ máa yọ àdá, kẹ́ yọ ọ̀bẹ. Kò ń ṣe àṣà àwa ọmọ káàárọ̀ òjíire. Gbé ìbínú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kó o máa share program yìí lọ fà. Gbé ìbínú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kẹ́ máa subscribe, kẹ́ máa subscribe, kẹ́ máa subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ máa comment. Oko ẹrú tí èmi àti ìran wa wà látọdún yìí, táwọn àrọmọdọ́mọ wa tún máa wà lọ, la fẹ́ tú wa ńlẹ̀ kó ń bẹ̀. Kò ń ṣe pé kí ìwọ kan Kó kàn jókòó, kó kàn máa dá bínú. Òótọ́ ọ̀rọ̀ ó ní bí ọmọ ìyá sọkúsọ ni, àmọ́ èèyàn gbọ́dọ̀ jókòó kó wò pé, ẹ jọ̀ọ́, kí ni mò ń bínú sí gan? Ṣé èyí tí wọ́n ń sọ yìí kò rí bẹ́ẹ̀ ni la fi sọ pé ẹ̀yin náà ẹ lọ ra Kùránì ní Yorùbá. Tádẹ̀ pé tolóyìnbó lo like, lọ rà. Tó bá ẹ ra àdìsí lóyìnbó, kẹ̀dẹ̀ ra Yorùbá náà, tó bá wá wùn ẹ́, kó wá máa wá kà á fúnra ara ẹ̀. Àìlákòókò láti jókòó, kàkà ká jókòó ká ka àwọn nǹkan orí social media láti máa ní crayfish káàkiri. Àwọn àfáà máa parọ́ oríṣiríṣi fún wa. Wọ́n máa ṣépè fún yín, wọ́n ní kẹ́ máa ṣàmì, wọ́n máa kàtọ̀ fún yín, wọ́n ní kẹ́ máa ṣàmì, kẹ́ máa kówó wá, wọ́n máa sọ pé káwọn pa yín, wípé kẹ́ máa jí lọ́la. Gbogbo ẹ̀ ló wà nínú tó ń kà fún yẹn. Ẹ̀yin ẹ̀ máa ṣàmì, ẹ̀ máa náwó. Ó wá dàárọ̀ ọjọ́ kejì, ó wá sùn lóòjì mọ́. Wọ́n wá sọ pé inna lillahi wa inna ilaihi raji'un. Rárá, àwọn àáfàá 1000 ìkàkùkà tí wọ́n kà fún ẹ lánàá tó ń ṣàmì, tó dẹ̀ náwó lé lórí, tàbí ẹ wá gbà, àwọn ló já síkú fún ẹ. Nítorí fúnra rẹ ló fún ní fúnra ara lọ́kùnrùn ló máa ń fẹnu ara ẹ pé kú, fúnra ara jíroko ló máa ń gbéra ẹ̀ ṣépè. Yóò máa sọ pé, à, ilẹ̀ ọ̀la ò ní mọ́ bá mi lù yìí, ilẹ̀ ọ̀la ò ní mọ́ bá mi lù yìí. Ó ń ṣépè fúnra ẹ̀. Ẹ wá jẹ́ ká lọ sínú útúbà jùmọ̀ èní yìí. A máa lọ sí Suratu Alkaf. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ kaf, the cave. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ cave, ihò. Ṣẹ̀pẹ́ ńgbà tí human evolution máa bẹ̀rẹ̀, àwọn Homo sapiens gbà yẹn, wọ́n ní inú cave ló ń gbé, inú ihò, bíi kò ń ṣòkìtì ọ̀gbọ́n bọ̀, ihò tó jẹ́ pé wọ́n máa ń gbẹ́ àwọn ihò yẹn nísìnyí. Láyé ìsìn, ibẹ̀ ni àwọn ẹbọra máa ń gbé jù. Bí ti ihò yẹn làwọn èèyàn ń gbé láyé ìgbà yẹn, torí àti gbọ̀ngbọ̀n pé ká máa kọ́lé tó, inú ihò la máa ń gbé ńgbà yẹn. Oní Suratu Alkaf yìí, ó mean the cave. Ní tí wọ́n fi Arabic pè fún yín nìyẹn tó wọ́n ní Suratu Kaf, ihò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ká bẹ̀rẹ̀ láti, that's Quran 18 verse 60. Bismillahir Rahmanir Rahim. Wa iz qala Musa li fatahu la abrahu hatta abluga majma al-bahrain aw amdiya huquban. Allah rán Jùbìrìlì sí Muhammadu pé kó pìtàn fún pé n tó ṣẹlẹ̀ sí Mósè tó jẹ́ Musa, Moses, ipe kó rántí o nígbà tí Mósè o tó sọ fún pa ẹ̀, tó sọ pé, ah, mi ní dẹ́kun ìrìn àjò tí mò ń rìn yìí títí títí tí máa fi débi òkun méjèèjì, tó bá jẹ́ kódà kó jẹ́ pé 1000 ọdún ni màá fi rìnrìn àjò yẹn. Falamma balaga majma'a baynihima nasiya hutahuma fatba'a sabilahu fil bahri saraban. Àmọ́ o, nígbà tí wọ́n wá dé ibi tí odò méjèèjì ti pàdé yìí o, wọ́n wá gbàgbé ẹja oníyọ̀ wọn, ẹja tó ti fi yọ̀ yìí, báwọn Ìjẹ̀bú ṣe máa ń ṣẹja oníyọ̀ yẹn. Wọ́n wá gbàgbé ẹ̀. Ẹja yẹn wá wá ọ̀nà, ẹja yẹn wá jábọ́ sódò, ẹja yẹn wá wẹ̀ lọ. Ìyẹn ẹja tí wọ́n ti yan, tó ti fi yọ̀ yìí o, wọ́n ní ẹja yẹn jábọ́ sódò, ó wá ṣe kíni? Ó bódò lọ. Falamma jawaza qala lifatahu atina gadana laqina min safarina hadha nasaban. Nígbà tí wọ́n wá kọjá síwájú díẹ̀ sí i, ó wá sọ fún pa ẹ̀ pé, à, gbé oúnjẹ wa wá, ìrìn àjò èní yìí ó ti gba gbogbo okun wa. Qala ara'ayta iz awayna ila sakhratin fa inni nasitu al-huta wa ma ansanihu illa shaytanu an azkurahu wattakhadha sabilahu fil bahri ajaban. Ó wá dáhùn wípé, ṣó o rántí nígbà tá a sinmi níbi àpáta yẹn? Ìgbà yẹn ni mo gbàgbé ẹja yẹn síbẹ̀. Kò dẹ̀ sí nǹkan méjì tó jẹ́ kí n gbàgbé ẹja yẹn tó ju ṣèitọ́nì lọ. Ẹja yẹn dẹ̀ wẹ̀ wọnú odò, tó jẹ́ ìyàlẹ́nu fóun pé ẹja tí wọ́n ti fi yọ̀ yìí tó wá jí padà, tó wẹ̀ nú odò, tó wẹ̀ lọ. Qala zalika ma kunna nabghi fartadda ala atharihima qasasan. Musa wá dá wọn lóhùn pé n tá à ń wá gangan nìyẹn. So wọ́n wá padà síbi àpáta yẹn láti pé wọ́n ń tọpasẹ̀ ara wọn lọ débẹ̀. Fawajada abdan min ibadina atainahu rahmatan min indina wa allamnahu min ladunna ilman. Ìgbà tán wá padà sí àpáta ìtàn, débi tẹ́ja yẹn ti wẹ̀ sódò lọ, ẹja oníyọ̀ o, wọ́n wá bá ẹrú wọn kan ní ibẹ̀, ẹni tó jẹ́ pé wọ́n ti fún lómìnira, tí àwọn dẹ̀ ti fi ìmọ̀ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó fún lómìnira yẹn.
Qala lahu Musa hal attabi'uka ala an tu'allimani mimma 'ullimta rushdan. Musa wá sọ fún un pé ṣé mo lè tẹ̀lé ẹ? Ìyẹn ẹrú tí wọ́n ti dá sílẹ̀ tán ti fi mọ́mọ́ o. Musa wá béèrè pé ṣé òun ló tẹ̀lé tó bá ti jẹ́ pé ó máa fi ọ̀nà mọ́ òun. Qala innaka lan tastati'a ma'iya sabran. Ìyẹn wá dá ẹrú yẹn wá dáhùn pé o ò lè ṣe sùúrù pẹ̀lú mi. Wa kayfa tasbiru ala ma lam tuhit bihi khubran. Ẹrú yẹn wá ń sọ fún Mósè pé báwo ló ṣe fẹ́ ṣe sùúrù pẹ̀lú ihun tó ju làákàyè ẹ lọ. Qala satajiduni insha Allahu sabran wala a'si laka amran. Mósè wá sọ fún un pé òun fi dá ẹ lójú, òun ó ṣe sùúrù pẹ̀lú ẹ tí Allah bá ń bẹ, mi ì dẹ̀ ní kọ ọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Ìyẹn ẹrú ìgbà yẹn tí wọ́n dá sílẹ̀ o, òun ni Mósè ń bá sọ̀rọ̀ yìí o. Qala fa'in atba'tani fala tas'alni an shay'in hatta uhdisa laka minhu zikran. Ó wá dáhùn pé ó dáa, tó bá wá tẹ̀lé mi, má béèrè ìbéèrè kankan lọ́wọ́ mi o, ìgbà títí di ìgbà tí èmi máa fẹnu ara mi ṣàlàyé fún ẹ. Fa antalaqa hatta iza rakiban fi safinatin kharaqaha qala akharaqtaha litugriqa ahalaha laqad ji'ta shay'an imran. So wọ́n wá bẹ̀rẹ̀ sí rin ìrìn àjò yìí lọ, wọ́n wá wọnú ọkọ̀ ojú omi kan. Ọkùnrin ẹrú yìí wá dá ọkọ̀ ojú omi yẹn lu. Mósè tó ń lérí pé gbogbo ohun tójú òun bá rí ẹnu máa dákẹ́, kò wá ṣe bẹ́ẹ̀ mọ́, wá bẹ̀rẹ̀ sí fi gbé bẹ́ẹ̀nu pé àà, kí ló tó ṣe hùwà tí ò dáa sí ọkọ̀ ojú omi yìí? Ṣé o fẹ́ kí àwọn èèyàn tó wà nínú ọkọ̀ ojú omi yìí kán tẹ̀rì ni? Ṣe mọ̀ pé ó ti break promise ẹ̀? Ó ń sọ lẹ́ẹ̀kan pé gbogbo ohun tójú òun bá rí òun máa dákẹ́ títí dìgbà tí ọ̀gbẹ́ni tọ́jọ́ rìnrìn àjò yìí fi máa ṣàlàyé ìdí tóun fi ń wu àwọn ìwà yẹn fún un, àmọ́ kò dákẹ́ mọ́ báyìí, ó ti ń sọ̀rọ̀. Qala alam aqul innaka lan tastati'a ma'iya sabran. Ó wá ní ṣe mo sọ fún ẹ wípé o ò lè gbẹnu dákẹ́. Qala la tu'akhidhni bima nasitu wala turhikni min amri usran. Mósè wá bẹ̀bẹ̀ pé àwọn ti gbàgbé ni, ìgbàgbé ṣe òun, kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú òun, kódà tóun ò bá tẹ̀lé instruction tó fóun. Fantalaqa hatta iza laqiya ghulaman faqatalahu qala aqtalta nafsan zakiyatan bighairi nafsin laqad ji'ta shay'an nukran. Tí wọ́n wá bẹ̀rẹ̀ sí tún rìnrìn àjò yẹn lọ, wọ́n wá pàdé ọmọkùnrin kékeré kan. Ọ̀gbẹ́ni yìí wá mọ́mọ́ yẹn, ó bẹ lórí héw bí àwọn Boko Haram ṣe máa ń ṣe àtàwọn ISWAP yẹn. Mósè ṣe fi gbé sẹ́nu nìyẹn pé àà, ọkàn lọ pa ọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀ tí ò rò, ó ti dáwọn òbí ẹ̀ lóró bẹ́ẹ̀ yẹn. Wá ní ìwà burúkú gbá, èèyàn burúkú dẹ̀ ni ìwọ ọ̀gbẹ́ni yìí. Ṣé ìwọ yìí ni òun àtẹjọ́ rìnrìn àjò pé tó fẹ́ tó ló onímọ̀ nǹkan tó fẹ́ fi mọ òun ipe kóun gbogbo nǹkan tó ojú òun bá dẹ̀ rí kóun dákẹ́? Báwo lòun ṣe máa dákẹ́ lórí pé kàn mọ́ ọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀ tí ò rò tó kàn fàdá bẹ lórí dànù? Irú bullshit wo leléyìí? Ṣáà ń sọ bẹ́ẹ̀ pé ah, ìwọ ọ̀gbẹ́ni o ṣe èèyàn rẹ o. Qala alam aqul laka innaka lan tastati'a ma'iya sabran. Ìyẹn wá dáhùn pé ṣé mi ì sọ fún ẹ ni pé ojú ẹ ò lè rí kẹnu ẹ dákẹ́ láyé? Tó ló Mákindé nìyẹn, ṣọbọlé yọ ké gbogbo tó bá ti rí ni kó máa sọ. Ṣùgbọ́n òun ti ní gbogbo ẹni dákẹ́, kó má béèrè ẹni tí lọ́wọ́ òun títí dí ìgbà tó máa bẹ̀rẹ̀ sí ṣàlàyé gbogbo ìwà burúkú tó ń wù fún ẹ, ìdí tó ń fi ń wù. Qala in sa'altuka an shay'in ba'daha fala tusahibni qad balagat min ladunni uzran. Mósè wá dáhùn pé ah, má bínú ọ̀rẹ́ mi àtàtà, mo ti gbàgbé. Lẹ́yìn eléyìí má jẹ́ kí n bẹ́ẹ̀ rìn mọ́ tí bá tún sọ nǹkan kan. Torí pé òun dẹ̀ ní àwíjàre mọ́ ń gbà yẹn, torí pé o ti rán òun létí tó òun ṣàkàn misbehave, òun misbehave ṣá. Fantalaqa hatta ahli qaryatin istat'amu ahlaha fa abaw an tudayyifuhum fawajada fiha jidaran yuridu an yanqadda fa aqamahu qala law shi'ta latakhadhta alayhi ajran. Wọ́n wá rìn rìn títí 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 wọ́n fi dé ìlú kékeré kan. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn aráàlú yẹn pé kó fáwọn lóúnjẹ, kó fáwọn lómi, àmọ́ àwọn aráàlú yìí kọ̀ jálẹ̀, wọ́n láwọn ò.
Àwọn ò tiẹ̀ like báwọn ṣe ń wò yín pé bolẹ̀ tí bolẹ̀ ń lọ, bolẹ̀ ń bọ̀, ẹjọ́ èèyàn burúkú lójú àwọn. Báwọn ẹlẹ́kan ṣe máa ní crayfish àti ẹ̀rí yẹn kankan gba jákujàku. Àwọn òun gbà wèrè sílùú. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n wá rí ògiri kan tó ti ya lulẹ̀, ògiri àlàpà. Ọ̀gbẹ́ni wá bẹ̀rẹ̀ sí múra, wá bẹ̀rẹ̀ sí ṣe kìràkìtà yìí pé káwọn tó lé yẹn kọ́. Ọ̀gbẹ́ni ṣàbẹ̀rẹ̀ sí kọ́lé yẹn lọ. Bí Musa ṣe pariwo ní ẹgbà irú wàhálà ló wá fóun ṣe yìí, ìpè báwo lè èèyàn kàn máa ṣàṣedànù bí baálẹ̀ ibì kan tó gé ìkànnà ọwọ́ tó fi fọ́kọ mu, tó gé tẹsẹ̀ tó fi fọ́kọ mu, ó bóbìnrin ṣàṣepọ̀ kò dánmọ́, ó wá lóun ò lára òfò pé tẹ́ra ni ò bá lára òfò bí òun ṣe ọ̀gbẹ́ni yìí pé òun Musa òun ò lára òfò ń tóun o. Tí èèyàn bá tẹ̀ fẹ́ ṣe nǹkan báyìí, bí èèyàn àti ẹ̀bìrì owó, èèyàn á ṣiṣẹ́ gbowó náà. Ilé tóun mọ̀ rí báwọn kan ṣe máa ṣàdédé kan bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ bẹ̀rẹ̀ tó máa kọ̀ bẹ̀rẹ̀ sí báyọ̀ kọ́lé láì mọ bó ṣe jẹ́ à òun ò lè ṣe o. Kọlà àzàfíràkù bẹ̀yìní wà bẹ̀yìnàká sáàùnà bí ó kábi táwìlì mọ́ lámútàsítàtì àlẹ́ ìsọ̀bùrọ̀. Ọ̀gbẹ́ni bọ́gẹ́ni ẹ̀kọ́ ìdáhùn ni pé ah, the end lópin sinimá o. Eléyìí ó àti dé wá sí báyìí, ó tó gẹ́ alùbàtà kọ̀ kì í dárin ojú ẹ̀ ò lè rí kẹnu ẹ dákẹ́. Gbogbo nǹkan ló ń kàn bẹ́ẹ̀ lórí pé so as a result o, ntú yóò farabalẹ̀ mọ̀ tẹ́tẹ́lẹ̀ tó ń dáhùn láàmú fún òun máa bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún ẹ pé tó bá dẹ̀ ti ṣàlàyé fún ẹ sì kí òpin alẹ́ ti dé bá àárín àwọn méjèèjì láti bíbá. Àmọ́ sàfínà tún fàkánà lìmọ̀sákìnà ya'maluna fil bahri fàrọ́dìtún an àyíbáha wàkánà wàrà àwọn mọ́lẹ́kùn ya'khuzu kulla safinatin gasiban. Sórí ọkọ̀ ojú omi tí mo dá lu lẹ́ẹ̀kan ẹ̀, àwọn akúṣẹ̀ kan bíi Muhammadu ló ní wọ́n wá ń ṣiṣẹ́ lójú omi, ọkọ̀ yẹn ló fi ń wá jíjẹ mímu. So mo mọ̀ọ́mọ̀ bàjẹ́ nítorí pé ọba wèrè kan, ọba òmùgbó kan, ọba ọ̀mùtí kan, ọba ọmọ àlè kan bíi Rasheed elétekéte elétèjọ̀ǹpà òmùgbó òpònú olú ìwó kan wà nínú ìlú yẹn o. Gbogbo ohun tó bá ti rí nínú ọkọ̀ tó bá ti da lọ́kọ̀ ojú omi yóò gbà ní, gẹ́gẹ́ bí Rasheed elétekéte ṣe ń ṣe nílùú Ìwó. Wa àmọ́ lẹ́gọ́lámọ̀ fàkànà báwo mùmínà ẹni fákàṣí iná áyòrí kọ́ọ̀mọ́ tògíyànà wà kú fúrọ́n. Torí ọmọ tí mo ṣàdédé rí tí ò ṣẹ̀ tí ò rò mí yẹn, tí mo kàn bínú gé orí ẹ̀ héw bẹ́ẹ̀ ni tó fẹ́ fi orí èèyàn ṣògùn owó yẹn, àwọn òbí ẹ̀ méjèèjì, ẹni tó jó onígbàgbọ́ ni, irú tó nígbàgbọ́ náà àmọ́ bóyá àlá nínú onígbàgbọ́ náà gba ìwọ̀n sọ, wọ́n kàn sọ pé àwọn òbí ẹ̀ méjèèjì onígbàgbọ́ ni wọ́n. Ẹ̀rù dẹ̀ ń ba òun pé ọmọ yìí òun ló máa sọ àwọn òbí ẹ̀ méjèèjì nù tí wọn fi ní di onígbàgbọ́ mọ́, tó máa wá di aláìgbàgbọ́. Fáàrọ́dínà ayọ̀bẹ̀dẹ̀láwùmọ̀ rọ̀bùmọ̀ khayran minhu zakata wa akírọ̀ ọ̀bàrúhùmọ́. Olúwa wọn o yóò fún wọn lọ́mọ mi tó jẹ́ pé ó máa bẹ̀ sí tọ́ wọn sọ́nà, kò ní jẹ́ kán ṣìnà, ìyẹn ọmọ tó pa lẹ́ẹ̀kan. Wá àmọ́ lè jídàrú ufàkà àná lígùlàmọ́ ní yàtìmọ́ ìní fìlímọ̀dí iná ti wà ká àná tàhátà kàǹsù láwùmọ̀ wà kánà abúhùmọ̀ sọ́lẹ́hán fa àròdà rọ̀bùkà àníyàbólọ́gà àṣùdáhùmọ̀ wà ẹ́sítárìjà kàǹzáhùmọ̀ ra àmọ̀tán mi rọ́bìkà wàmọ̀ fàálìtù àn àmúrí sáálíkà tàwílùn mọ́lám tàṣítàtẹ̀yìn alẹ́ ìsọ̀bùrọ̀n. Sórí ògiri tí mo bẹ̀rẹ̀ sí túnṣe lẹ́ẹ̀kan yẹn, àwọn ọmọ òrukàn méjì kan ló ní lábẹ́ ògiri kẹ́dẹ̀rẹ́, wúrà àti fàdákà wà ń bẹ̀, nítorí pé àwọn òbí yẹn wọ́n ti bò mọ́ bẹ́ẹ̀ wípé táwọn ọmọ yẹn bá ti tójú bọ̀ lọ́sẹ̀ máa lọ rí àwọn treasure tó wà ń bẹ̀ yẹn. So bàbá wọn kẹ̀dẹ̀rẹ́ èèyàn rere ni. So ohun tí olúwa wọn dẹ̀ gbà lérò ni pé táwọn ọmọ yìí bá ti wá dàgbà, kán lè wá bá ohun àlùmọ́nì yìí ní ibẹ̀. So ó máa jẹ́ nǹkan bíi àánú látọ̀dọ̀ ẹni tó dá wọn. Òun ò kàn ṣe gbogbo ohun tóun ṣe yìí pẹ̀lú ìfẹ́nú. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn ohun tó ní sùúrù kí n ṣàlàyé fún ẹ látàárọ̀ lélẹ́yìí. So ní kúkúrú, ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn ni pé Musa àtàwọn èèyàn kan rìnrìn àjò, wọ́n gbé ẹja oníyọ̀ dání, ẹja yẹn wá yọ̀ sómi. Ìgbà tó wá dé, wọ́n rìn lọ rìn lọ rìn lọ rìn lọ rìn lọ. Nígbà tí ebi wá ń pa wọn tó fẹ́ jókòó láti jẹun, ẹni tó gbẹja yìí dání wá sọ, wọ́n wá béèrè ẹja lọ́wọ́ ẹ̀. Wọ́n á ní ibi tí àpáta táwọn ti sinmi lẹ́ẹ̀kan yẹn pé ẹja yẹn ó ti jábọ́ sódò ń bẹ̀ yẹn, pé nǹkan kàyéfì ló jẹ́ fóun, pé ẹja tó ti níyọ̀ táwọn ti yan ó wá dẹja tó wẹ̀ lọ. Musa wá sáré dáhùn pé ẹ̀ẹ́n ibi àwọn àpẹẹrẹ tóun dóde látàárọ̀ nìyẹn, káwọn padà síbẹ̀. Wọ́n ṣàpadà síbẹ̀. Ìgbà tó máa débẹ̀, wọ́n wá bá ẹrú kan Tó jẹ́ pé ẹrú wọn tẹ́ pé wọ́n ti dálẹ̀ tipẹ́, tán ti kọ́ ní oríṣiríṣi nǹkan, ìyẹn òun ló wá bá ń bẹ̀. Ìyẹn wá sọ pé ohun nírìn àjò tó ń fẹ́ mú wọn rìn tó máa kẹ́kọ̀ọ́. Ó wá ní tí Mósè bá lè gbẹnu ẹ̀, tó bá lè ṣẹnu ẹ̀ ní size ṣíbí, ó ṣà promise ẹ̀ pé òun ní sọ̀rọ̀ táwọn máa fi ṣe wọn táwọn fẹ́ ṣe tán. Tó mọ́ ṣe ń lọ ló ṣàṣoríṣiríṣi lọ́nà. Ọkọ̀ ojú omi táwọn kọ́ wọ̀, ọ̀gbẹ́ni ọ̀jọ̀gbọ́n ẹrú tí wọ́n ti dálẹ̀ yìí, ó dá ọkọ̀ ojú omi yẹn lu, kò sọ kankan. Mósè sọ̀rọ̀, ó ní kí Mósè dẹ́gbẹ́ dákẹ́. Yàtọ̀ tún lọ o, wọ́n ti rọ́ pàdé ọmọ kékeré kan tó kàn ṣe ń tiẹ̀ pẹ̀lú àwọn yòókù ẹ̀. Ọ̀gbẹ́ni yẹn mọ́mọ́ ẹ̀, ó bẹ lórí. Musa sọ̀rọ̀, ó ní kí Musa gbẹ́ni dákẹ́. Wọ́n á débi ògiri kan tó ti wó lulẹ̀, tí wọ́n fẹ́ tún ògiri ṣe. Musa bẹ̀rẹ̀ ti parí pé òun kì í ṣe nǹkan lọ́fẹ̀ẹ́ o, ipe àwọn aráàlú ìgbà táwọn débi táwọn béèrè oúnjẹ lọ́wọ́ wọn pé wọ́n fún wọn ní oúnjẹ, kódà wọ́n fún wọn lómi, pé wọ́n ń ṣèyàn rẹ̀, èèyàn gbọ́dọ̀ ṣoore fún irú àwọn èèyàn báyìí. Lọkùnrin wa ṣàlàyé fún pé sórí ọkọ̀ ojú omi tóun dá lu, ọba kan wà nílùú tó dàbí Ràṣídì létíkété ọmọgbó òpònú ọmọ olú Ìwò nílùú tẹ́ pé gbogbo nǹkan tó bá ti da òun ló máa ń gbà o. Ọkọ̀ ojú omi ẹ̀dẹ̀ làwọn ẹbí ń jẹun, tó bá ti gbà lọ́wọ́ àwọn ọmọ yẹn, kò sí ebi ló ń pa mọ́nàmọ́ná kú, ebi ló máa pa àwọn yẹn kò. Ìdí tóun fi ṣe ọmọ yẹn lóore ìyẹn pé tóun bá ti da lu bẹ́ẹ̀ yẹn, ọkọ̀ ojú omi ò ní wọ ọba yẹn ní ojúmọ́. Jẹ́ ọmọ tóun pa ọ̀nà ọmọ yẹn ń ṣọmọ rí, ọmọ burúkú ni, ọmọ ṣètọ́nì ni, pé òun ló máa padà mú àwọn òbí ẹ̀ máa ṣìnà. Ìdí tóun fi gé lórí nìyẹn, pé Ọlọ́run tó dá àwọn yóò fún òbí yẹn ní ọmọ mi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n wá débi ògiri kan tó ti wó lulẹ̀. Ọ̀gbẹ́ni wa ní káwọn kọ. Musa yarí pé ṣé àwọn tí wọ́n fóun ló ń jẹ nínú ìlú yìí làwọn máa bá kọ́lé, òun ò lè ṣe ń tóun. Ọ̀gbẹ́ni wa kó gbà láyè wá ṣe fún pé ìdí lélẹ́yìí tó fi ṣe lè pé ògiri tóun tún ṣe, bàbá àwọn yẹn ti kú, ọmọ òrukàn làwọn ọmọ yìí, pé bàbá wọn dẹ̀ fi ogún tó pọ̀ lẹ̀ fún wọn, pé nínú ilé yẹn, nínú ilẹ̀ lẹ̀ ni bàbá yẹn rí àwọn wúrà àti fàdákà yẹn mọ́ nínú ilé yẹn fáwọn ọmọ yẹn, ìgbé táwọn ọmọ yẹn bá ti dàgbà, wọn máa lọ rí àwọn ọkàn yẹn fúnra wọn. So àwọn àlàyé tí wò gbọ́ tó dúró gbọ́ látàárọ̀ lélẹ̀ tó fi ń lọ mí fún lẹ́yìn ìgbà tó tẹ̀lé ṣèlérí fún pé ò ní máa lọ mí fún wọn. Látàrí ìdí èyí báyìí ni wá sinmi o, ìrìnàjò wọ́n end up sí ìbá ẹjọ́ story yẹn lẹ́jọ́. Ṣé báwọn àfáà yẹn ṣe máa ń sọ story yẹn fún yín lélẹ̀? Ẹ tiẹ̀ gbọ́ ná, ǹjẹ́ ṣé wọ́n ṣàlàyé fún yín báyìí pé story lásán ni? Ẹjọ́ in tó ń sọ yìí sì, kí ló ṣe kan ẹ̀yìn? Wọ́n wá ka gbogbo eléyìí fún yín l'Arabic, wọ́n wá ní kẹ́ máa mówó wá, kẹ́ máa dáwó, nítorí pé wọ́n fohùn dúndún kà. Ẹ̀rí pé èmi tí mo ka bọ́ ayé Al-Qur'an rẹ̀ sí, ẹ̀rí pé mi fohùn dúdú kà, mo kọ̀ ká pọ́nbélé. Ẹjọ́, ṣé tí gbogbo àwọn àfáà bá ń kà báyìí, ẹjọ́, ṣé owó máa jáde lápò yín? Ó máa dàbí ìgbà ó máa rí bó ṣe jẹ́ gangan, ó máa dàbí ìgbà tó kàn sọ̀rọ̀ lásán ni, owó wa ni kí mo wá. So àwọn wútúbà tó máa ń ṣe fún yín ní mọ́ṣáláṣí lélẹ́yìí, story book tó máa ń kà fún yín lélẹ́yìí, tó máa bẹ̀rẹ̀ sí tukutu pé ah, ànábì kan, irú ọ̀gbẹ́ni ẹrú tí wọ́n túlẹ̀ ẹ̀ sì jẹ́ sọ́n sọ fún yín pé ẹrú ni tẹ́lẹ̀? Òun la fi sọ fún yín pé anywhere tẹ́ bá ti rí àbùdù, àbùdù ń ṣe ẹrú ìjọsìn, ẹrú ìsàbùdù, slave, ìtumọ̀ àbùdù nìyẹn. Tá máa ń sọ fún yín pé Ìbádùn Rahman, wọ́n ń pè ní ẹrú Ramoni ni, kò sí nǹkan méjì. Ẹ̀yin máa rò pé kẹ́yìn jọ́sìn dáadáa ni wọ́n mì pé ìbádà á ní ìbádà láì ìjálà láì. Tó máa ní ìbádà láì, ẹrú àlá ló ń pè yín. Ìwọ náà imagine gbogbo bó ṣe gbajúmọ̀ tó pẹ̀lú gbogbo owó tó kà tó. Ẹ imagine kan máa pe Wọlé Ṣóyínká yẹn ní ìbàdàn ní àbùdù, báwo ló ṣe rí kan máa pe lẹ́rú? Ṣé wọlé dúró síwájú Wọlé Ṣóyínká kó máa sọ fún gbà ẹrú Wọlé Ṣóyínká, látara pé ẹ̀sìn Islam kan sọ pé gbogbo èèyàn tó bá jẹ́ mùsùlùmí ò pẹ́ rú ni? Ṣó lè dúró sọ́wájú ẹ̀? Àbí King Saudi ló máa dúró síwájú ẹ̀ tó máa pè ní ẹrú, tó máa pè ní àbùdù? Ìjọba, báwo ló ṣe rí létí ẹ̀? Báwo ló sàn? Àbí tí President Bọ́lá Ahmed Tinubu tó wà ń bẹ́ẹ̀ ní sí Jagaban Bọ̀kú ló máa dó síwájú ẹ̀ tó máa pè ní àbùdù? Ẹ̀bí Ahmed lórúkọ ẹ̀, Ahmed lórúkọ Arabic ẹ̀, kò ní Abdul Ahmed kò dó síwájú ẹ̀. Báwa sọ l'Arabic, kó wá sọ ní Yorùbá pé ẹrú Muhammed, ẹrú Ahmed, ẹrú ọpẹ́, because Ahmed is ọpẹ́, kó wá ní ẹrú ọpẹ́. Ìjọba ò lè ṣe wọn? Ṣé òwò ọgbọ́n sọ bí ẹ̀dá kó dó síwájú president kó wá sọ pé ẹrú ni? Ti yín so àwọn nǹkan yìí là ń kà fún yín ní Yorùbá kó lè yé ẹ̀yin náà. Gbogbo nǹkan tó máa fún dúdú kà fún yín lélẹ̀ tó máa ní kẹ́ kówó wá, tí ìwà lọ jẹ gbèsè nítorí pé o fẹ́ lọ àsàlátù, tó wà lọ jẹ gbèsè nítorí pé ọmọ ẹ fẹ́ ṣe wàlímọ̀, nǹkan kà fún ẹ lélẹ̀ tó wọ́n ń pariwo tó fún ọ ní báríkà rẹ, báríkà rẹ, òye òkè wù tán ó ṣe wàlímọ̀. Sórí tó ń kà fún yín lẹ́jọ́ sórí yìí nìsín, báwo ló ṣe jọmọ́ bí ọmọ ṣe máa ní ìmọ̀ nípa kọ̀ǹpútà, tó máa ní ìmọ̀ nípa sáyẹ́ǹsì, tó máa ní ìmọ̀ nípa ọgbọ́n bó ṣe ń lólé ayé? Àbí economics ní kíní ìkọ́ ọmọ báyìí sí? Torí ìwọ tó bá ti rán ọmọ ẹ lọ lé kéwú fúnra ara ẹ, ó dẹ̀ ti fún ọwọ́ ara ẹ tó kádà ara ọmọ ẹ kọ, nítorí pé ọmọ ò lè lọ lé kéwú kó bọ̀, ẹlẹ́jọ́ ni ó yà. Àwa ilé kéwú la lọ, ó lé ọdún tá a fi lọ lé kéwú ní Saudi. A lọ bàtà rí àṣírí pé aláṣẹ gidi ni òun náà làjà pa wálé, àgbéṣàdá fún bàbá àjùsábẹ́ bẹ́ẹ̀dì ni àdẹ̀wá nǹkan míì ṣe. Àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ọmọ yín tó bá ti lọ lé kéwú, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ní ó padà yà, yóò wá máa padà ló jìbìtì, yóò máa dóyàwó níyàwó káàkiri, yóò máa ṣe 419. Ẹ jẹ́ ká lọ sí kí ìrun jímọ̀ bá sáfù lè láì, sáfù lè láì.
Àlùwàlá mọ́sámọ́sá, àlùwàlá kíbíkíbí, àlùwàlá kíámọ́sá. Ẹ má ṣàfihàn jọ̀mọ́, ẹ tètè ṣàlùwàlá kíákíá. Kí ìwọ tó bá ti yaṣó márùndínmọ́lẹ̀ o, má ṣe bí Mọ̀ọ́mọ́dù, dìde kó lọ ṣàlùwàlá, má tanra ẹ. Ẹ wá kírun, kẹ wá ṣoríire, ẹ wá wọkọ̀ ọ̀la, má jẹ́ kọ́kọ́ ọ̀la já ilẹ̀ o. Tètè dáhùn kíákíá kíákíá, ilẹ̀ ń ṣú o, ìrọ̀lẹ́ ayé la wà o, ayé ò ní pẹ́ parẹ́ o. Ẹ tètè ṣàlùwàlá kíákíá kalẹ̀ kírun, ẹ má ṣàfihàn ẹ̀yin jọ̀mọ́. Àti fẹ́ gbé kàmú báyìí o. Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, hayya ala salati, ala falah, qad qamati salati, qad qamati salati, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Allahu akbar. Ní orúkọ Allah, aláàánú jùlọ, aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin. Gbogbo yìn ní fún Allah, olúwa gbogbo àgbáyé. Arahamoni rahim, aláàánú jùlọ, aláàánú jùlọ. Mọ̀ọ́líkì yaumidin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ nìkan la máa máa sìn, ìwọ nìkan náà dẹ̀ ni a máa béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀. Ihdina siratal mustaqim, tọ́ wa sí ọ̀nà tòótọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe àwọn tí inú rẹ̀ kò dùn sí tàbí àwọn tí wọ́n ti ṣì lọ́nà, ìyẹn àwọn Nọ̀sọ́rá àtàwọn Yẹ̀wúdí, àwọn Christian and Jew. Fati alakatán yìí, a fẹ́ ka súrà alẹ́ alak lẹ́yìn ẹ̀, the cloth, meaning that ẹ̀jẹ̀ kíkì, which is Quran 96. Ikirọ bismi rabbika alladhi khalaqa. Ká o, ìwọ òjíṣẹ́, lórúkọ ẹni tó dá ẹ. Khalaqal insana min alaqin, ẹni tó dá àwọn èèyàn látara ẹ̀jẹ̀ kíkì. Ìkìrọ̀ wa rabbukal akram, olúwa ẹ̀ ọlọ́rẹ ni. Allazi allama bil qalam, allamal insana ma lam ya'lam, ẹni tó jẹ́ pé ó kọ́ àwọn ẹ̀dá bí wọ́n ṣe ń kọ́ ní tí wọ́n mọ̀ tẹ́lẹ̀. Kàlá innal insana la yatgha an ra'ahu istaghna, tó ju gbogbo nǹkan, tó jẹ́ pé òun nìkan ni nǹkan pọ̀ lọ́dọ̀ ẹ̀. Inna ila rabbika rujua, araita allazi yanha abda iza sala. Olúwa ẹ yìí o, ní gbogbo ẹ̀dá máa padà sọ́dọ̀ ẹ̀. Ṣe ǹjẹ́ ìwọ ti rí èèyàn kan tó dí ẹrú lọ́wọ́ láti má ṣèjọ́sìn? Araita in kana alal huda aw amara bit taqwa, tí ẹrú yìí o tán wá tọ́ sọ́nà sójú ọ̀nà tó wà òkè, àbí ẹrú tó jẹ́ pé èèyàn dáadáa ni. Araita in kazaba wa tawalla alam ya'lam bi anna Allaha yara. Tí ọ̀gbẹ́ni yẹn bá wá kọ̀, tó ṣagídí, tí ò dáhùn ńkọ́, ṣé ǹjẹ́ ṣó mọ̀ pé Allah rí gbogbo nǹkan? Kalla la'in lam yantahi la nasifa binasiyatin nasiyatin kasibatin khati'at. Tí kò bá wá kọ̀, a máa wá gbé gàgà sí lọ́rùn pé ó ń parọ́, a máa wá gbé àjàgà ẹ̀ṣẹ̀, padlock ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Fàlíàdí ọ̀nà díyà òsà nádìí òsà báníyà. Jẹ́ kó pe àwọn olùgbèjà ẹ̀ wá, a máa wá pe kí ni o, a máa wá pe ná. Kàlálà tún tí òun wá sùjúdì wá tárì. Má wàá dáhùn o, ìwọ Mọ̀ọ́mọ́dù o, má da ẹni yẹn lóhùn, ẹni tó fẹ́ mú ẹ ṣìnà yẹn, kí ìwọ ṣáà máa dọ̀bálẹ̀ fún Allah nìkan. Àti kàtán. Allahu akbar, ẹrùkú. Subhana wàlẹ̀ sí wa bihamdi, subhana wàlẹ̀ sí wa bihamdi, subhana wàlẹ̀ sí wa bihamdi. Sẹ̀mí Allahu liman hamida, ẹgbórí sókè. Allahu akbar, ẹ sujud. Subhana wàlẹ̀ láfa fẹ́gẹ́fẹ́lẹ́, subhana wàlẹ̀ láfa gẹ́fẹ́lẹ́, subhana wàlẹ̀ láfa gẹ́fẹ́lẹ́. Allahu akbar, ẹ jókòó. Allahu akbar, ẹ sujud. Subhana wàlẹ̀ láfa gẹ́fẹ́lẹ́, subhana wàlẹ̀ láfa gẹ́fẹ́lẹ́, subhana wàlẹ̀ láfa gẹ́fẹ́lẹ́. Allahu akbar, ẹ dìde dúró. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé sẹ́. Arrahmanir Rahim, aláàánú jùlọ, aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti ọ̀dọ̀ rẹ nìkan la máa wá ràn lọ́wọ́ wa. Ihdina siratal mustaqim, tọ́ wa sọ́nà tó tọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, yàtọ̀ sí ọ̀nà tí inú àwọn tí inú rẹ̀ ò dùn sí tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà yín. Àwọn wo? Àwọn Yẹ̀wúdí àtàwọn Nọ̀sọ́rá, àwọn Christian àtàwọn Júù. Àti kàfátì àtọ̀bẹ̀ àfẹ́ ka súrà lẹ́yìn, a máa lọ ka súrà Al-A'la, ìtumọ̀ nǹkan tó ga jù, ó wá jẹ́ Quran 87. Sabbih isma rabbikal a'la, máa bọ̀wọ̀ fún orúkọ olúwa rẹ tó ga jù.
Allazi khalaqa fasawwa. Ẹni tó dá gbogbo nǹkan dáradára. Walladhi qadara fahada. Ẹni tó jẹ́ pé òun ló tò gbogbo nǹkan tó fẹ́ ìmísí. Walladhi akhrajal mar'a. Ẹni tó mú ewéko tútù tó green jáde. Faja'alahu gusa'an ahwa. Tó tún wá jẹ́ pé bó ṣe dá ewéko tútù tó ṣe tó tútù mìnìmìnì green ewéko, òun ló tún máa sọ ewéko green yẹn di gbígbẹ. Sanuqri'uka fala tansa. A máa ní kó máa ka Kùránì òwò Mọ́mọ́dù tó ò ní gbàgbé ìkọ̀kan nú ẹ̀. Illa ma sha Allahu innahu ya'lamul jahra wa ma yakhfa. Àyàfi tó bá wọn àlá nínú èròǹgbà ẹ̀, òun ló mọ ohun tó wà ń ta àti ohun tó pamọ́. Wa nuyassiruka lil yusra. Máa ràn ẹ́ lọ́wọ́ láti mú rọrùn fún ẹ. Fasakir in nafa'ati zikra. Tó máa ṣèrántí Kùránì yìí ní gbogbo ìgbà, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ló wúlò fún. Sayazakaru man yakhsha. Àwọn tó bá wá yà lẹ́nu o, ó máa wá jọ wọ́n lójú. Wa yatajannabuha al-ashqa allazi yasla nara al-kubra. But àwọn kan wà tí wọn ò gbádùn, tí wọn ò nígbàgbọ́, tó yẹ pé inú iná dẹ̀ la máa jù wọ́n sí, á jóná bùlàbùlà. Summa la yamutu fiha wala yahya. Tó yẹ pé wọn ò ní kú, wọn ò ní yè, wọ́n kàn wà nínú ẹgbẹ́rẹ́ náà ni. Qad aflaha man tazakka. Àwọn tó bá wá wẹra wọn mọ́ o, àwọn yẹn lọ ṣoríire. Wa zakara isma rabbihi fasalla. Àwọn yẹn ló máa ń rántí orúkọ Olúwa tó dá wọn, tó dẹ̀ máa ń ṣe ìwúre. Bal tu'thiruna al-hayata dunya. Bọ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ elétí kunkun o, ilé ayé yìí nìkan ló jọ yín lójú. Wal akhiratu khairun wa abqa. Bó tilẹ̀ jẹ́ pé ìgbẹ̀yìn ló máa ń dùn, ìgbẹ̀yìn ló máa padà dùn olóko àdá yín, ẹ̀yin tẹ́ wà láyé máyà. Inna hadha lafi suhufil ula. Eléyìí o, n tá à ń sọ ń bíbà yìí o, àlàyé tá à ń ṣe yìí o, story tá à ń sọ yìí o, ẹjọ́ wẹ́wẹ́ tá à ń rò ń bíbà yìí o, wọ́n ti ṣàlàyé ẹ̀ o ní àwọn, a ti ṣàlàyé ẹ̀ o ní àwọn òwe tó ti kọjá. Àyàn àwọn òwe wo? Suhufi Ibrahim wa Musa. Ìyẹn o, ìwé tá a fi rán Abraham o àti Mose àti kàtán. Allahu akbar. Ẹ jẹ́ ká rùkú. Subhana rabbil azim wa bihamdi. Subhana rabbil azim wa bihamdi. Subhana rabbil azim wa bihamdi. Sami Allahu liman hamidahu. Ẹ jẹ́ agbórí sókè. Allahu akbar. Ẹ jẹ́ ká sujud. Subhana rabbil faghfirli. Subhana rabbil faghfirli. Subhana rabbil faghfirli. Allahu akbar. Ẹ jẹ́ ká jókòó. Allahu akbar. Ẹ jẹ́ ká sujud. Subhana rabbil faghfirli. Subhana rabbil faghfirli. Subhana rabbil faghfirli. Allahu akbar. Ẹ jẹ́ ká jókòó kàkàtáyà. Atahiyatu lillahi, sakiyatu lillahi, at-tayyibatu salawatu lillahi. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ jẹ́ ká sálámọ̀ sọ́tún. Assalamu alaykum wa rahmatullahi. Ẹ ká sálámọ̀ sósì. Assalamu alaykum wa rahmatullahi. Àti kírun tán jímọ̀ tán báyìí o. So àwọn nǹkan tó ń kà lórí ìrun leléyìí láti orí ibi wútúbà tá a ti bẹ̀rẹ̀ àti àwọn súrà tá a kà lórí ìrun. Ẹ̀yin náà ẹ wò ó, kí ni gbogbo nǹkan tá a kà yìí ṣe jọ mọ́ àdúrà? Ó ń ṣépè láwọn Christian, Suratul Fatiha tán ní Ummul Quran, ó ń ṣépè láwọn Christian lórí àtàwọn Júù. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn mùsùlùmí, àwọn òmàlè, wọn ò nífẹ̀ẹ́ Christian kankan. Ìgbà yẹn wọ́n sọ pé ká má bá wọn jẹ oúnjẹ wọn, ẹ má bá wọn mọmi wọn, ẹ má fẹ́ wọn lọ́mọ, ẹ má ṣe gbá, ẹ má ṣàwò. Quran ló kọ́ wọn. Gbogbo ojoojúmọ́ ayé àti gbogbo ibi tó bá ti ń ka Fatiha, ẹ̀yin Christian ló ń ṣépè fún àtàwọn Júù. Ẹ jọ̀ọ́, kí ni ẹ rà nígbà wọn tí wàhálà fi pọ̀ tó yìí? Ǹjẹ́ ṣé Ọlọ́run tó dá ayé tó dá ọ̀run, ṣé ó máa máa dẹ èèyàn síra wọn ni? Ìwọ tó bímọ méjì mẹ́ta, wàá máa dẹ méjì sí kan, wàá máa dẹ wọn síra wọn pé kán máa para wọn. Ṣé ìwọ lè ṣe é? Ọlọ́run tó dára bí eléwé, òun náà ló dára bí aláṣọ, kó wàá máa sọ fún wọn pé kán máa bára wọn fa wàhálà? Ìjọ ṣó ṣeé ṣe? Àlá kọ́ lọ́lọ́run, Ọlọ́run kọ́ làálàá, àlá ìsàlá ṣìgìdì Mẹ́kà ni inú kàábà yẹn lọ́ dé ìmọ̀ ẹ̀kan lọ́dún ló ń jáde. Tó bá dẹ̀ ti jáde, ẹ̀jẹ̀ ló máa mu. Ọlọ́run Olódùmarè ti tiwa nílẹ̀ Yorùbá wa kò gbéwé, kò gbáta, kò gbòbì, kò gbayọ̀ lọ́wọ́ wa. Ẹni tó ń bọ Ògún, Ọlọ́run kọ́ ló ń sìn o. Ẹni tó ń bọ Ọ̀ṣun, Ọlọ́run kọ́ ló sìn o. Ẹni tó ń bọ Bàtálá, Ọlọ́run kọ́ ló sìn o. Ẹni tó ń bọ Èṣù, Ọlọ́run kọ́ ló sìn. Kò sí ẹ̀dá kan tó lè sìn wọn torí Ọlọ́run ò lẹ́sìn. Kò wá sí ẹ̀dá kan tó lè sọ pé Ọlọ́run lòún sìn, kò ṣeé ṣe. Anywhere in the world tẹ́ bá ti rí tán gbé ẹ̀sìn kan kalẹ̀, Ọlọ́run kọ́ ló ní. Àwọn aráabí yẹn ló gbé kalẹ̀ látara pé látọ̀dọ̀ Ọlọ́run tó dá ayé tó dọ̀run through àwọn nǹkan yẹn. Àwọn nǹkan yẹn wá jẹ́ bí intermediary, Ọlọ́run kọ́ ló ń sìn. So tó bá wá ń sọ fún yín pé ẹ̀yin Yorùbá abọ́gibọ̀pẹ̀ ní ẹlẹ́bọ ní, wọ́n kàn ń guilt trip yín ni. Ní táwọn náà ń ṣe tán ní ọ̀rọ̀ Ọlọ́run ní Kùránì, níbo náà ti rí Ọlọ́run ọ̀hún? Talent tó rí Ọlọ́run ọ̀hún kò sí. Irọ́ burúkú náà máa pa. Àtáyà ta kà lórí ìrun sìn, a béèrè pé níbo ni wọ́n ti rí àtáyà? Wọ́n ní Muhammadu lọ gbà wá ní ọ̀dọ̀ Allah. Ibo ni, báwo ló ṣe dọ́dọ̀ Allah? Wọ́n ní ẹ orin crayfish lọ́nbì kan ní orun bá kun lọ sẹ́gbẹ̀ẹ́ ibì kan, ohun tó rùn gbé ni ó wá lálàá pé Màlẹ́kà Jìbìrì gbé òun lọ gbàrún wa. Ẹ̀yìn náà ẹ wò, wọ́n wá sọ ẹ̀ di standard practice. Ẹjọ́, ṣé kò ṣe insanity lélẹ́yìí? Kò jọ wèrè, kò jọ alágànná ni Muhammadu. Quran verse fi ẹsẹ̀ múlẹ̀, àdìsí náà fẹsẹ̀ múlẹ̀. Jọ gbogbo nǹkan tá a kà ń bìbá yẹn sìn lórí irun àti útúbà tá a ṣe, níbo ni àdúrà wà ń bẹ̀? Tọ́jà ní tó máa ní kẹ́ máa ṣàmì, kẹ̀dẹ̀ máa kówó wá. Gbogbo ohun tó ń sọ nígbà yẹn sì, kí ló fi kan ìwọ ọmọ Yorùbá? Kí ló fi kàn ẹ́ gangan pé so báwo ni kí ni ìṣe jẹ orúkọ Allah tó ń pè òkò olúwa àwọn Mẹ́kà ni, ṣìgìdì Sáúdí ni, kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀? Gbogbo sóra tó ń kà bí ẹ ṣe bá ti ráwọn kinní kan kẹpa wọn kẹsàn án lókè, wọn ka ìtàn Mósè pé ó lọ níbì kan, ó pàdé ẹrú kan, wọ́n jọ gorí wọ́n jọ gorí ọkọ̀ ojú omi, ó pa ọmọ kan, wọ́n jọ lọ́jọ́. Kí nìyẹn ṣe relate mọ́ ìgbésí ayé tiẹ̀? Ìtàn lásán ni. Ẹ̀yin èèyàn wa, ẹ lajú, ẹja lórí ètò yìí, ẹ máa subscribe, kẹ máa comment, kẹ máa share, ká lè jọ dàgbà papọ̀, kójú àwa ọmọ Yorùbá lè jọ là papọ̀, ká lè jọ kúrò ní oko ẹrú. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.